Mo ṣe bá fọlọ́run, mo ṣe bá fọlọ́run. Mo ṣe bá fọlọ́run.
Ìbà Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba tí ò sí ohun tí ò lè ṣe, ọba tó dáyé tó gbé fọ́mọ aráyé tó fi ń pè wọ́n lálàyé. Mo wárí fáyé o, mo ṣèbà àgbà, ẹjọ́ ojú wa ṣe torí bórùn bá yọ yóò yọ kárí ayé, bóṣùpá bá ràn yóò ràn tí létoko àlàkanlẹ̀ gbòò nítòṣùmarè. A ní mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé à ń ṣe ayẹyẹ kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí, tó sì jẹ́ ayẹyẹ kan pàtàkì, ayẹyẹ kan gbòógì nínú ìtàn Nàìjíríà, ayẹyẹ má lè gbàgbé là ń ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí. Kí ayẹyẹ náà la mọ̀ sí June 12. Kí ló bí June 12 yìí gan-an? Kí ló dé tí a fi ń ṣe ayẹyẹ yìí? Kí ló dé tí àwọn olórí wa tí wọ́n fi ya ọjọ́ kan sọ́tọ̀ pé kí a máa ṣe ayẹyẹ June 12? Ẹ já lọ síta ká béèrè lọ́wọ́ àwọn èèyàn wa. Kí ló dé tí a fi ń ṣe June 12? Ta ni gan pàtó tó fi orí ẹ̀ sọ June 12 yìí? Ẹ já dókè lọ́nà ká béèrè lọ́wọ́ àwọn èèyàn wa. À ń bọ̀.
June 12, ọjọ́ tí àwa Nigerians ò lè gbàgbé ni, ọjọ́ tí wọ́n di ìbò tó yege jù nílùú Nàìjíríà yìí ni, ọjọ́ tí gbogbo Nàìjíríà fi wọ́n pé ọ̀kan làwọn, tí ò sí ẹlẹ́sìn mẹ̀sìn, tí ò sí ẹlẹ́yàmẹ̀yà, ọjọ́ tí Abíọ́lá tó gbà yìí tó gbẹ̀yẹ ni. So a gbọ́dọ̀ máa rántí ọjọ́ yìí, tó tẹ̀lé pé wọn ò gbé fún wọn, ò jẹ́ kó wọlé, ṣùgbọ́n ọjọ́ yẹn la máa fi máa rántí pé ọjọ́ yẹn ni gbogbo àwọn Nàìjíríà jẹ́ kan náà, tí ò gbọ́dọ̀ sí wàhálà. Eléyìí tí wọ́n sọ pé wọ́n máa fa wàhálà, wọ́n máa ṣe protest, àtúnfẹ́ wàhálà míì. Ọjọ́ peace ni, ọjọ́ tá a máa fi máa mọ́ra wa dáadáa ni, a máa fi mọ̀ pé àwa nìkan. Gbogbo wàhálà tó wà ńlẹ̀ yìí, tá a bá rántí June 12, ó yẹ ká máa jẹ́ kó mọ̀ pé ìṣọ̀kan Nàìjíríà ló jẹ wá lógún. A gbọ́dọ̀ jà, a gbọ́dọ̀ para wa, kí peace kó jọba ilẹ̀ Nàìjíríà.
June 12, ọdún mọ́yìn lè gbàgbé ni, ọdún mọ́ni gbàgbé táwọn ní ká máa rántí, torí ọdún tí mo ọdún tá à ń sọ yẹn, mo lè jáde secondary school gbà yẹn ni, that's 92 mo jáde secondary school. Ìbò àkọ́kọ́ tí mo kọ́kọ́ dì nígbà yẹn sì ni first ìbò àkọ́kọ́ tí yẹn kọ́ dì pé yẹn kọ́ dàgbà yẹn má ṣọ, ìbò àkọ́kọ́ tí mo kọ́kọ́ dì yẹn pé tó sì clear dáadáa ni wọ́n dá gbogbo ẹ̀rù, wọn ò jẹ́ ká ṣe kíni, wọn ò jẹ́ ká ní June 12 yẹn ká yẹ máa fi mọ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run bá tẹ́ Abíọ́lá ká fẹ́ rere, àwọn tó fi sílẹ̀ kọ́ wọn mọ́ bàjẹ́ o.
June 12, ó dàbí pé lórí MKO Abiola náà ní June 12 ti bẹ̀rẹ̀. June 12, Abiola tí June 12 bẹ̀rẹ̀ látòrí ẹ̀, kò ṣe èèyàn burúkú, èèyàn dáadáa ni, ọmọ Nàìjíríà rere dẹ̀ ni. June 12, àwa fẹ́ nǹkan tó máa máa dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà, kọ́lọ́ wọn àdẹ̀fẹ́ tàjẹ̀ sílẹ̀ ní Nàìjíríà lórí June 12. Kọ́lọ́ wọn bá kó bá wa la Nàìjíríà kọjá, ká má rí wàhálà, ká má rogun, ká má rí dààmú ní Nàìjíríà o.